Bọ̀ sí gbàǹkangbì ìròyìn 10 láti orí ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, ọ̀pọ̀ àwọn ènìyàn òun ni wọ́n túyáyá túyáyà bọ́ síta láti lọ sí Ilé-Ifẹ̀ fún ọdún ọlọ́jọ́ tọdún yìí, níbi tí kábíyèsí Ọ̀nìrìṣà Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ti gba òbítíbitì ènìyàn lálejò. Ọjọ́ ìjó, ọjọ́ àṣà, ọjọ́ orin àti ọjọ́ ìgbélárugẹ ohun gbogbo tó ní ṣe pẹ̀lú ọmọ káàró òjíire ní ọdún ọlọ́jọ́ jẹ́. Kábíyèsí pàápàá ló ń fi ayọ̀ rẹ̀ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bí wọ́n ti ró dédé, tí wọ́n kọ̀ dòdò, tí wọ́n sì ń kí bàbá náà ní ààfin rẹ̀. Ẹ wo díẹ̀ nínú bó ṣe lọ láàfin Ọ̀nìrìṣà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, ọ̀pọ̀lọpọ̀ ìkíni kú oríire oló ti ń lọ sọ́dọ̀ gbajúgbajà òṣèré ní ọmọ Jinad, bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú mọ̀ọ́ká ti tú jáde láti wá yẹ̀ sí níbi ayẹyẹ ìkómọjáde rẹ̀ èyí tó ṣe lánàá òde yìí. Ọ̀pọ̀ wọn ni wọ́n ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run tí wọ́n sì ń yìn gidigidi fún oore rẹ̀ lórí ọmọ Jinad, ẹni tí ó ti ní ìdádúró ọmọ lẹ́yìn ìgbà tí ó ti bí àkọ́bí rẹ̀ fún odidi ọdún 17, 17 years gbáko. Ṣùgbọ́n ní báyìí, Olódùmarè ti fi ọmọ ta lọ́rẹ tó sì pe orúkọ ọmọ ọ̀hún ní Joseph. Ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Olúwa lásìkò sí tẹlifíṣọ̀n Èsì Media ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ẹ jẹ́ kí a wo díẹ̀ bó ṣe lọ níbi ìsọmọlórúkọ náà.
Àwọn olólùfẹ́ mi, wọ́n surround mi, wọ́n wá, wọ́n kí mi látòrí gbogbo social media platforms. Inú mi dùn o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, ẹ kú oríire ọjọ́ ìbí. Ó ní ọ̀rọ̀ ìkíni tó ti ń lọ sọ́dọ̀ àwọn gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ Àtàbàtúbú àti Àyìnkẹ́ Kújọ́rẹ̀ tí wọ́n jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lórí móhùnmáwòrán Orísun. Àwọn méjèèjì ni wọ́n ti mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n máa ń ṣe àjọyọ̀ ọjọ́ ìbí wọn ní gbogbo ọjọ́ kìíní oṣù kẹwàá. Ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n sì ti ń fi àwòrán ọlọ́kan-ò-jọ̀kan èyí tí àwọn òṣèré àti àwọn agbóhùnsáfẹ́fẹ́ méjèèjì fi sórí ìtàkùn ayélujára bá wọn dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Olúwa. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, òṣèré, olùdarí eré àti olóòtú sinimá ní Kúnlé Afọláyan, òun ló ti sọ bí ayẹyẹ ráńpẹ́ ti lọ fún ọjọ́ ìbí rẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ lánàá, níbi tí ọ̀pọ̀ àwọn òṣèré bíi Fẹ́mi Adébáyọ̀ àti àwọn olùdarí eré sinimá ti péjú pésẹ̀ síbi ayẹyẹ náà. Ó ń dúpẹ́ bí ó ti fi fọ́nrán fídíò ṣe àlàyé bí wẹ̀jẹwẹ̀mí ọjọ́ ìbí ṣe ń lọ. Ní ọ̀pọ̀lọpọ̀ ìkíní ti gba orí ìtàkùn ayélujára tí wọ́n sì ń ṣe sàdánkátà fún gbajúgbajà òṣèré ní Kúnlé Afọláyan. Ẹ wo díẹ̀ nínú ẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé sinimá Orí olójì ọ̀kan gbòógì nínú àwọn sinimá tó gbé gbajúgbajà òṣèré ní Múyìwá Adémọ́lá sókè ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ní báyìí, sinimá ọ̀hún ni Múyìwá tún ti bẹ̀rẹ̀ sí ní ṣe àpòpọ̀ rẹ̀ nípa yíyà ní ọ̀nà tó lọ́rìn àti tútún àwọn ìtàn ọ̀hún kọ lọ́nà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn yóò fi mọ̀ wípé kò sí ohun tó dàbí Orí. Ó ṣe àfihàn bí ó ti lọ lẹ́yìn ìtàgé níbi tí wọ́n ti ń lu àwọn irinṣẹ́ ìgbàlódé pẹ̀lú àwọn òṣèré tó jẹ ojú ní gbèsè níbi ẹ̀yìn ìtàgé náà. Ẹ wo díẹ̀ bí Múyìwá Adémọ́lá ti fi sórí ìtàkùn ayélujára rẹ̀.
Looking good, still stable.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ijó ayọ̀ òun ní ìlú mọ̀ọ́ká Fẹ́mi Adébáyọ̀ ń jó lórí ìtàkùn ayélujára bí ó ti fi fọ́nrán fídíò kan èyí tó jẹ́ ti orin gbajúgbajà akọrin ní Bídèmí Ọláọba sórí ìtàkùn ayélujára rẹ̀ níbi tó ti ń jó. Tí a kò bá gbàgbé wípé lára àṣà kan pàtàkì èyí tó ń bẹ nínú sinimá Jagunjagun tó sì ń lékè téńté lórí ìtàkùn ayélujára Netflix àti tó sì di ohun tí gbogbo ènìyàn sì ń gbé káàkiri ní orí ìtàkùn ayélujára, ó ní sinimá Jagunjagun tí àṣà kan sì ń bẹ níbẹ̀ tí wọ́n ń pè ní Ìwọ àti Tani, Níwájú Tani àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, léyìí tí gbajúgbajà akọrin ẹ̀mí ni Bídèmí Ọláọba sọ di orin tí wọ́n sì lùlù sí, èyí tó ti gbọ́ orí ìtàkùn ayélujára TikTok kan. Ní báyìí, Fẹ́mi Adébáyọ̀ fúnra rẹ̀ ti jó sí orin náà tó sì fi sórí ìtàkùn ayélujára pẹ̀lú gbígbé òṣùbà káreláì fún akọrin ẹ̀mí tí í ṣe Bídèmí Ọláọba. Ẹ wo díẹ̀ nínú ijó ayọ̀ rẹ̀.
Ta ló tó bá Ọlọ́run jà? Ta ló tó gbẹ́ná wojú ẹ o Jésù?
Ìwọ ta ni àti ta ni? Ìwọ ta ni àti ta ni níwájú ta ni? Jagunjagun ìgbà gbogbo ló ń ṣẹ́gun, ló ń ṣẹ́gun. Jagunjagun ìgbà gbogbo ló ń ṣẹ́gun, ló ń ṣẹ́gun.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, iṣẹ́ lóògùn ṣẹ́ òun ló dífá fún gbajúgbajà akọrin fújì ní Máyégún ti ilẹ̀ Yorùbá, olórí ọmọ ọba akilẹ̀ Ìjẹ̀bú, ti rin ìrìn àjò lọ sí orílẹ̀-èdè United Kingdom láti lọ ṣiṣẹ́ rẹ̀. Bí a kò bá gbàgbé wípé láti bí oṣù mélòó kan òun ni bàbá náà ti ń fọn rere rẹ̀ wípé òun yóò rìnrìn àjò lọ sí London láti lọ kọrin àti láti dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń bẹ níbẹ̀ lárayá lójúnà àti ṣe ayẹyẹ ọdún òmìnira. Ní báyìí, bàbá òun ti fi sórí ìtàkùn ayélujára bí ó ti balẹ̀ gùdẹ̀ sí orílẹ̀-èdè United Kingdom, tó sì sọ fún àwọn ènìyàn wípé kí wọ́n túyáyá bọ́ síta láti wá ṣàjọyọ̀ ọdún òmìnira orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo díẹ̀ nínú ẹ̀.
I arrived here in England, London, and the show takes on tomorrow. Hope you got your tickets. If you don't get your ticket, go get it now.
Get your ticket now.
Yeah, K1 is here.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọn kò mọ àṣírí ohun tí wọ́n ń pè ní ọ̀rọ̀. Ẹni tí ó sọ ọ̀rọ̀ yìí ni aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Fẹ̀kọ́mì, bí ó ti fi àwòrán àti fọ́nrán fídíò eléyìí tó lọ́rìn sórí ìtàkùn ayélujára rẹ̀ nípa ilé tuntun àti ọkọ̀ tuntun èyí tó rà, tó sì ń ṣe àkàwé pẹ̀lú ìṣirò lórí ìtàkùn ayélujára wípé òní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ alátẹ̀lé àti olólùfẹ́ òun lórí ìtàkùn ayélujára, tó sì wá sọ fún àwọn ọ̀dọ́ wípé nígbà tí òun bá ní 20,000 alátẹ̀lé tí wọ́n sì jẹ́ oníbàárà òun, bí òun bá wá ta ọjà èyí tó dín ní 40,000 fún gbogbo wọn, ìyẹn túmọ̀ sí wípé òun ti ní owó tó tó mílíọ̀nù 7 náírà. Òun ti ní òbítíbitì owó láti ara àwọn 20,000 ènìyàn tí wọ́n ń tẹ̀lé òun lórí ìtàkùn ayélujára. Ó wá sọ wípé kí àwọn ọ̀dọ́ ronú sílẹ̀ dáadáa, nítorí pé ẹni tó bá máa tẹ̀síwájú, láti inú rẹ̀ òun ni yóò ti gbé èyí jáde. Fẹ̀kọ́mì ló sọ èyí lórí ìtàkùn ayélujára rẹ̀. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán náà tó fi sórí ìtàkùn ayélujára.
Rich people don't sleep 8 hours a day. That's a third of your life. It ain't but 24 hours in a day. You cannot be sleep 8 hours a day.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ìkíni ti jáde láti iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà sí gbogbo àwọn ọmọ Nàìjíríà bí wọ́n ti ń ṣe ayẹyẹ ọdún òmìnira orílẹ̀-èdè Nàìjíríà tí í ṣe ọdún 63 tí orílẹ̀-èdè Nàìjíríà ti gba òmìnira. Wọ́n ṣe ìlérí àti àtìlẹ́yìn tó lọ́rìn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún ètò ààbò tó fẹsẹ̀ múlẹ̀ dandan. Ẹni tó sọ ọ̀rọ̀ yìí tó sì fi iṣẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn IGP Ẹgbẹ́tókun, jíṣẹ́ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni Ọmọọba Olúmúyìwá Adéjọbí, gẹ́gẹ́ bí ó ti sọ wípé àwọn kì yóò kùnà láti máa tẹ̀síwájú nínú iṣẹ́ takuntakun èyí tí iléeṣẹ́ ọlọ́pàá ń ṣe láti mú orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀ síwájú. Ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀.
The IGP assures all residents of Nigeria that the Nigeria Police Force, in collaboration with other security agencies, has taken proactive measures to ensure the safety and security of every individual during this celebration.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Tinubu, ti fi ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ bí wọ́n ti ń ṣe ayẹyẹ ọdún 63 èyí tí orílẹ̀-èdè Nàìjíríà gba òmìnira. Bàbá náà ló ń kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n fọkàn balẹ̀, ohun gbogbo tó le yóò tún padà bọ̀ wá dẹ̀rọ̀. Ọ̀rọ̀ yìí ló jẹyọ láti ẹnu ẹni tí ó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn àti ìgbóhùnsáfẹ́fẹ́, Ajuri Ngelale, jáde wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní láti fọkàn sí ọ̀dọ̀ Olúwa, kí wọ́n sì rí dájú wípé wọ́n ń tẹ̀ síwájú, ohun gbogbo yóò tùbà yóò tùsẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Kó ní jù báyìí lọ fún gbáǹkọ́gbì ìròyìn 10 wa láti orí ìkànnì Èsì Media TV. Ẹ tún jẹ́ kájọ pàdé nígbà mìíràn. Ẹ like, ẹ share, kí ẹ sì tẹ̀lé wa lórí gbogbo ìtàkùn ayélujára. Pàápàá láti mọ̀ sí, ẹ wo YouTube Èsì Media TV, ẹ ó sì bá ọlọ́kanòjọ̀kan àwọn ètò eléyìí tó lárinrin níbẹ̀. Tí tó fi máa dìgbà míì tá ó máa fi ire àti àánú pàdé, ẹ jẹ́ kí a máa rántí wípé nínú ohun gbogbo tí a bá ń ṣe, ò bá ràkòrò, ò bá rìn, ò bá sáré, kódà ò bá fò, ṣáà ti rí dájú wípé nínú ohun gbogbo òun tẹ̀ síwájú. Ájú wa ṣe o. Ṣògo rẹni kejì Àbíọ́nà lórúkọ tèmi. A kú ayẹyẹ ọdún òmìnira, ó dàbọ̀.